Nǹkan táwọn kan sọ lẹ́ẹ̀kan. Ifá Asọ̀rọ̀ dayọ̀, asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín Ifá, bàbá Ifá.
Wúrà bá bẹ̀rẹ̀ díẹ̀.
Dìmékì ó yẹ kó máa lọ. Ó yá. Go.
Serious, serious.
Nǹkan tó lọ ṣe báyìí kọ́kọ́ lọ build ẹ̀. Ó yá, ẹ já lọ. For real now.
Gold ṣó mu o mú fídíò.
Gold tó ti tẹ̀ fóònù.
Wọ́n náà mú náà mú lórí fóònù ẹ̀. Ó yá.
Ṣé wà lórí tẹ́ḿpù yẹn ṣá?